YouTube wa @FreshFM Ìbàdàn, ibẹ̀ la wà báyìí, ibẹ̀ ni ẹ mọ̀ rè. Ẹjẹ́ àjọ lọ wúra wa lójúlójú ń bẹ̀, àní ẹ mọ̀ nìṣó ń bẹ̀sẹ̀ ká tún jọ lọ wúra wa létèlétè. Ṣé ẹ mọ̀ pé lójúlójú tẹ rí làwọn ọlọ́run ẹni bàbá wa ní pé kílẹ̀kùn sí kílẹ̀kùn ó já, ẹ wí fún wọn pé lẹ́kùn tá a bá ti kàn ó dájú tàdápẹ́ nìkan kò ní í sí. Ó yẹ bú Adé Emmanuel, ẹjẹ́ àfàájá Kẹ́hìndé Ọláníyì, ẹjẹ́ gbé sáwọn èèyàn gẹ̀ títí tó fi dórí Abdulbayamu. Ṣé á gbé torí pọ́jà ń débi àná òòrùn tẹ́ kẹ̀dẹ̀ rí ó náà ṣe bẹ́ẹ̀, ó ti ń débi àtiwọ̀. Ẹ ṣáà mọ́ fi wéra wọn, kò gbọ́dọ̀ jọra wọn torí pé sáko ní èsè fi wé bàtà yùn ìran ta ní ṣe bẹ́ẹ̀ ní túnbà mọ́ fàjígbọ́nà kú erin ńlájà ń sáré aláàrí wọn ní pẹ́sì náà ń sáré aláàmọ́ àmọ́ màrílásọgbà ajá kankan èlé ìlérí ẹṣin lẹ́sẹ̀ sì rí mẹ́ni mẹ́lọ́mẹ́kùlàlà. Ọ̀bádàrẹ Ọ̀làdọ̀ṣù òun ló kọ tí mò ń jẹ́, ọba gbogbo wọn, work and shine. Agbẹ́sẹ̀ kúkú ni màá ti bẹ̀rẹ̀, ẹ̀wájà kò ná ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ kíní ọ̀n látàgbẹ́sẹ̀ kúkú. Àmọ́ ó kó tó di pé màá nà sí gẹ̀gẹ̀ ọ̀rọ̀, ẹ̀yin ti Fresh Money, a tún yọ̀ǹda owó fáwọn èèyàn, àwọn èèyàn ó tún gba Fresh Money lónìí. Ṣé ẹ ti wà lójú òpó code yẹn? Ṣé ẹ ti ń ta code yẹn? Ṣé kí n kọ́kọ́ nà sí gẹ̀gẹ̀ rẹ̀ náà? Ṣé ẹ mọ̀ pé lánàá èèyàn méjì ó la yọ̀ǹda owó fún, àmọ́ lónìí èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n gba Fresh Money lónìí. Ẹni àkọ́kọ́, ẹnì kó gba ₦50,000. Ẹni pé mo ti nà sí gẹ̀gẹ̀ rẹ̀ jù, tètè máa tẹ code rẹ̀. Tètè máa tẹ̀ alẹ́ ní pé kò ní í ṣèwọ kó jẹ́ pé wọ́n ni, àti lẹ́ nípa lómi náà ni ó tún ṣe ó tún jẹ́ pé wọ́n náà ni. Tètè máa ta code Fresh Money yẹn, ìyẹn *3 yẹn *47*47*584#. Ó ní ó tètè máa tẹ̀ torí ìpọ́jọ́ ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, torí èèyàn mẹ́rin ní ògbó bítíbitì owó lónìí. Fresh Money ní Fresh Money níkànnì Fresh FM. Ẹ wá jẹ́ ń tètè bẹ̀rẹ̀ rẹ̀ torí kó má bàa di kobírí. Gbá mi dáadáa, olùkọ́ni Àjàní Àfíìs tí wọ́n ń pè ní Abìjà, torí pé DJ Solar Telecom under 17 football competition, ṣé ẹ mọ̀ pé ó ná lọ lábẹ́ àgbáríjọpọ̀ àwọn olùkọ́ni, àwọn Graftadin, àwọn ló ń ṣàmójútó rẹ̀. Ṣé ẹ rí lánàá kúlùkùlù ó ṣẹ́ òjò tí ṣe bẹ́ẹ̀ ó tún ti balùwẹ̀sẹ̀ wọ̀wọ̀ torí pé wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ní pápá ìṣeré reluwé. Àwọn àbájáde ti fẹsẹ̀wọnsẹ̀ tàwọn under 17 yẹn bí ọ̀kàn tí ẹ̀jú bíi mélòó kan lọ. John K Andalẹ̀ ó na Táíwò Adékúnlé àmì ayò kan sódò ni, òun ló jẹ́ kí Adékúnlé yan yọ pẹ̀lú aggregate. Ṣé ẹ wá rí Bíntín FC òyà jẹ́ o, torí pé Sílò FC náà àmì ayò mẹ́ta tó wú tatata, Sílò FC ló yan yọ. United Airlines àti Free You wọ́n jọ forí òkò sọ̀ọ́dún, wọ́n jọ tọ̀mí ayọ̀ ẹlẹ́yọ kọ̀ọ̀kan, àmọ́ Free ló yan yọ, àwọn yan yọ ti hàn bákan náà wẹ̀. Bó bá lẹ́dí dèdè dèdè aago 11 ó ní wọ́n ti bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀ láàárọ̀ ẹ̀. Àmọ́ o, àwọn Nobukasi ti kojú Sílò FC wọlé. Bó bá di 12:30 ó ní Skywalker yóò gbéná kojú Free Youth. Skywalker ti Free Youth àwọn gbàfẹsẹ̀wọnsẹ̀ tiwọn bó bá ilé di 12:30. Ọgbà bó bá wá dago 2 ọ̀sán, oikọ Betano àti Rufil FC ìfẹsẹ̀wọnsẹ̀ tiwọn ó dago 2 ọ̀sán. Ẹ̀yìn 3:30 ọ̀sán, Eagle Babes ní ó kojú Táíwò Adékúnlé, under 17 ni. Ṣé kí n wá ní ìyàwó lẹ́sẹ̀ kó ń bẹ̀? Eré gbogbo tó ń tẹ̀sẹ̀ tìrìn mi ó tún dínú ìdíje solar tàwọn under 13. Ṣé àmọ̀ pọ́ náà lọ tó ń tàlàkalẹ̀ tí wọ́n fi pìyàmọ́ rẹ̀ ìpele quarter final òun lòún ti wọ̀, ìyẹn ní pápá ìṣeré rélùwé náà ni. Àbájáde ti fẹsẹ̀ wọ́n sẹ̀ eléyìí tó wáyé lánàá, Olùsọmí fìyà jẹ The Fortune FC 2-1. The Rock Baptist ó tẹríba níwájú Fringe Youth 2-1. Eagle Babes ìyá jẹ́ torí pé Dominion FC lónà àmì ayò kan sódò náà nìyẹn. Bákan náà ẹ̀wẹ̀, tíìmù tí wọ́n ń pè ní Uslove inú bí, àmọ́ gbogbo inú bíbí rẹ̀ ìyà ló fi jẹ níwájú Lion Stars, àmì ayò 3-1 lónà. Gẹ́gẹ́.
Bí olùkọ́ni Àjàní Afeez tí wọ́n ń pè ní Abidjan bó ti ṣe ń ṣe ps mi, àwọn ìgbìmọ̀ tó mójútó díje líìgì ọ̀ ẹ̀jẹ̀ nà sí gẹ̀gẹ́ rẹ̀. Ẹni tó acknowledge rẹ̀ ó ní máníjà Idris Karim, kánsẹ́lọ̀ níjọba àbílẹ̀ tiwọn. Bákan náà, ẹni tó bọ́wọ́ lù pé ẹjọ́ jáde ó ní máníjà Onífàdí Akeem, sẹ́kítírì nìyẹn. Bó ti ṣe jánu, ṣé kí ni ìyàwó lẹ́sẹ̀ kó ń bẹ̀ ni? Ṣé kí ni ìyàwó lẹ́sẹ̀ kó ń bẹ̀? Ẹ wá já ṣe báyìí torí pé kókókó là ń rán fa rẹ̀, torí pé fresh money ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn ó tún gbowó lónìí. Èmi ti ń sọ, àwọn èèyàn ó gbowó, èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, èèyàn mẹ́rin àwọn ní ó gbowó fresh money lónìí. Ẹ máa kọ́lẹ̀, ó lè jẹ́wọ́ o, ó lè jẹ́wọ́. Gbogbo bó bá ṣẹ̀ṣẹ̀ ń ta kóòdù yẹn, ìwọ náà máa bẹ́lẹ́dàá rẹ sọ̀rọ̀ ipe fresh money ọ̀tẹ̀ ẹlẹ́dàá mi o. Bó bá jẹ́ pé mi nìwọ ni, ó láwọn kankan téèyàn máa ń pè bó bá ti ní ọ̀rọ̀ owó nú, ó ní bẹ́ẹ̀ èèyàn ṣe máa ń ṣe àdúrà rẹ̀. Ajé ni, ajé lèèyàn máa ń pè, ajé wá jẹ́ mi. Oyèbù Adé ti ń tẹ́tílẹ̀, ó ti ń tẹ́tílẹ̀. Bó o bá ti ní pé ajé wá jẹ́ mi, àwọn gbọ́lọ̀ kejì tó mọ̀ fi tẹ̀lé, ṣé kí n sọ? Ó yá, tètè mọ́ tẹ kóòdù yẹn. *347*584# òní kóòdì tó mọ̀ tẹ̀, tètè mọ̀ tẹ̀. Bó o bá wá tẹ̀, wà mọ̀ sọ pé ajé wá jẹ́ mi lórí rẹ̀. Èmi náà gbọ́dọ̀ rí fresh money ò ní gbà. Tètè mọ̀ sọ̀rọ̀ ẹgbẹ́ jẹ́ ìyàwó lẹ́sẹ̀ kó ń bẹ̀ o, torí pé àyí koto rẹ̀ bó bá ilé ya. Ẹ̀yin tọ́jà fẹ́lẹ́yẹ, ṣé kí n máa ṣàlàyé ọ̀rọ̀ tó ń wò mí lójúlójú? Akóredé battery number one Ghana sí gbogbo inú ọjà fẹ́lẹ́yẹ nìyẹn. Ìdíje fẹ́lẹ́yẹ market sona football competition, ṣé ẹ mọ̀ pé ó náà ti bẹ̀rẹ̀ lánàá? Àná ló bẹ̀rẹ̀, ìyẹn ní pápá ìṣeré Liberty Stadium. Ṣé ẹ mọ̀ tanra wa, ògìrì sákọ̀ rẹ̀ tún fadóya torí pé èrò pọ̀ bìbà. Inú Liberty Stadium gbèrò lánàá, ìyẹn fún ti tọ́námẹ́ǹtì táwọn ìfẹ́lẹ́yẹ gbé kalẹ̀. Ṣé ẹ gbàgbé, àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ́ nílà làbẹ́làbẹ́. Ẹni àkọ́kọ́ ó ní Ẹdọ́ Olúṣọlá kówó sí, ẹnì kejì ó làlájì Lukman Akínyẹmí, Akínyẹmí ẹlẹ́dìkù, gbogbo képàdì tó fi wọ̀ fẹ́lẹ́yẹ ni. Ṣé kí n wá fà á já? Àwọn àbájáde ti fẹsẹ̀ wọn sí àná, àbájáde rẹ̀, àwọn zone F, àwọn bínú tọ́bí alábíàmọ́ tí ń para wọn na zone G o, àmì ayò kan sódò ni. Bẹ́ẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ lẹ́ẹ̀kejì, àwọn D zone àti B zone kò ságbà nídìí ọ̀kẹ́rẹ́ ni wọ́n fọ̀rọ̀ ṣe. Ọ̀mí ayò ẹlẹ́yin òdòdó ó làwọn méjèèjì jọta, gẹ́gẹ́ bí kóòtù Alájì bó ti ṣe fi ń tó mi létí àtàwọn ìgbìmọ̀ tó mójútó ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ṣé kí n ṣàlàyé rẹ̀? Adébọ̀gbọ̀n Abíọ́dún Adéwùsì. Ẹ̀dọ́lúbùnmi Ọpẹ́, general chairman yẹn ní gbogbo inú ọjà fẹ́lẹ́yẹ. Ó yá pa, mo tún ti gbójú gbére mọ̀nàkà. Ṣé kí n tún máa fètè òkè lù tìsàlẹ̀? Torí pé lánàá ìdíje lẹ́kùnjẹkùnlé adúláwọ̀ igun tàwọn obìnrin, ṣé ẹ mọ̀ pé fẹsẹ̀wọnsẹ̀ wáyé? Ìdíje lẹ́kùnjẹkùn ni ibi tí Edo Queens tó ti ń sojú orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ olùkọ́ni Àdúkù, àmọ́ Àdúkù kọ́ ló kó wọn lọ. Àbájáde ti fẹsẹ̀wọnsẹ̀ nínú ìdíje yẹn lánàá, Edo Queens bínú tán o, wọ́n bẹ́ẹ̀ kò gbọ́, wọ́n tún kò gbà. AAS Garden oníkọ̀ Edo Queens náà, àmì ayò 7-0 òun lẹ́dọ̀ Queens fi borí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Wàyí o. Gbogbo Chelsea, ṣé kí n nà sí gẹ̀gẹ̀ ọ̀rọ̀ ni? Ẹ̀yin Chelsea nígboro, Alhaji Lukman Akinyemi, ṣé kí n nà sí gẹ̀gẹ̀? Bákan náà, Alhaji Alhaja bíbí rẹ́fùdù Òkè Àdó, agbára tó gbé gbogbo Chelsea dání tán bẹ̀, ọ̀nàdẹ́bù Alhaji Kúnlé Bùsàrí, gúdúgúdù nìyẹn, ability tó gbé gbogbo karability dání, bàbá Wọ́sánmi Abẹ́, gbogbo Fárúkù ní sókà, ID Sunday lógùn pa up Chelsea. Bákan náà ẹ̀wẹ̀, dípò Yédélé diplomacy, ìyẹn ní gbogbo Atlanta, Georgia, Easy Footwear, agbára gbogbo òkè páàdì, Cutie Star nínú gbági. Ṣé kí n ṣàlàyé ọ̀rọ̀? Torí pé fẹsẹ̀wọnsẹ̀ tí Chelsea gbá.
Ìfẹsẹ̀wọnsẹ̀ tí kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea gbá lánàá, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ǹjẹ́ lẹ mọ̀ pé àwọn agbábọ́ọ̀lù Chelsea méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n fìtàn balẹ̀? Ẹni àkọ́kọ́ ó ní João Pedro, agbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú nínú ikọ̀ Chelsea, ó fìtàn balẹ̀ o. Ṣé mọ̀ ṣàlàyé adágíwá gbogbo ìsàlẹ̀ odò ń bòdìjà, ọmọbàdòsùnmú Johnson Àjìmọ̀bí, Àjìmọ̀bí gbogbo amúlòkọ nìyẹn, aláṣẹ bí kọ́ńlá, olóyè Olúṣọlá Ògúnládé, Bàbá Gúnwà, ìyẹn ní gbogbo Gèdè Èkìtì nìyẹn, títí tó fi dórí John C. Furniture ní gbogbo Alẹ́sìnlọ́yẹ́ tó fi wọ gbogbo ojúrin. Ẹnì kejì oní Morgan Rogers, oná fìtàn balẹ̀ lánàá. Ó yá bò nìtàn yẹn, ẹ jẹ́ káwọn èèyàn mi ná. Ó yẹ bú Adébáyàmù ṣékù ń ké bí eku, sẹ́yẹ ń ké bí ẹyẹ. Kẹ́hìndé Ọláníyì.
Ká máa kíra wa káàsán gbogbo ibikíbi tọwọ́jà kan ní Fresh 105.9 FM tó bá ń dẹ káàsán. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ẹgbà Sáwọn fún tìtò ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday. Àyùbá Dáre Akínrọ́pò, eléyìí tí gbogbo yín mọ̀ sí Bayam náà ló kí n káàbọ̀ sórí àkọ́tún ètò.
Ẹ jẹ́ ká mọ̀ kíra wa káàbọ̀ sórí ètò Ẹgbà Sáwọn níkànnì Fresh 105.9 tó wà ní Challenge Ìlọrin lẹ́bàdàn. À nípẹ̀dí o, à ní fira wa ṣàwátì. Kẹ́hìndé Ọlá nílò kí n pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jẹ́ àtúmọ̀ kíra wa káàsán ní gbogbo ìdágbẹ́gùn kan ní Fresh 105.9 FM tó bá ń fẹ́ dé Ẹgbà Sáwọn lètò tó bá fẹ́ sọ̀rọ̀ lásìkò lè ta wáyé. Oyèbúadé Emmanuel ti gbìyànjú mọ̀ sí MC Sports olókìyí pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun. Bí yẹn ṣe lọ nìyẹn. Ó yá, gbogbo bá kú ṣe òtán. Ìjálẹ̀ mọ̀ pé wọ́n ti kéde rẹ̀, adarí ayò tí ó darí ìfẹsẹ̀wọnsẹ̀ kọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal bó bá ilé dọjọ́ Monday tí ń bọ̀, wọ́n ti kéde rẹ̀. Wọ́n ti kéde ti Chelsea náà, àmọ́ gbogbo ẹ̀ pátápátá lágbéyẹ̀wò. Wọ́n náà ti kéde ti Chelsea náà. Ẹ̀yin Ghana, ẹni tí wọ́n kéde pé yóò darí ìfẹsẹ̀wọnsẹ̀ yín. Àfi ká ẹ máa bí Ọlọ́run ni o, àfi ká ẹ máa bí Ọlọ́run lórí ẹni tí wọ́n darí ìfẹsẹ̀wọnsẹ̀ ọjọ́ Monday. Àfi ká ẹ máa bí Ọlọ́run. Yọ̀mí Ìtòkò, Yọ̀mí Ìtòkò ní gbogbo London, ẹ máa bí Ọlọ́run ni. Ẹ jí ní Ayọ̀ Adéníjì, Edi Edi nínú ọgbà UI, àmọ́ bẹ ní Birmingham lọ́wọ́lọ́wọ́. Bákan náà, Alani Alá Publication, ìyẹn ní gbogbo Bolúwájí Express, Alájà Níyìkáyà Láǹkárá nínú Gbági. Bákan náà, Alájà Abdulwasi owó kò níran gbogbo Kent ní UK. Àmọ́ ká tó wọbẹ̀, ẹjá wò fẹsẹ̀wọnsẹ̀ Chelsea àná. Ẹjá wò fẹsẹ̀wọnsẹ̀ Chelsea. Bóyá kí n kọ́kọ́ sójú òpó lẹ̀ náà. Ìtani ní ti kọ́kọ́ gbọ́ feedback lónìí. Ntí Chelsea gbá lánàá, ẹjá gbé sórí òṣùwọ̀n. Ẹjá ń kọ́kọ́ gbọ́n tọ́lá ní yóò wí. Ntí Chelsea gbá lánàá, gbé sórí òṣùwọ̀n lábẹ́ olùkọ́ni Xabi Alonso.
75 over 100.
Oyèbùadé.
70 over 100.
Bayam.
80 over 100.
Lẹ́gbẹ́ sí.
80 over 100.
Ntí wọ́n gbà ń lánàá.
Ẹ̀dá kì í wà kórè ọmọ mi. 80.
Orí bèbí gan mi gbà mí ká tó wá sọ ẹ̀dá. Mo ti sójú òpó rẹ̀ kalẹ̀. Ẹgbẹ́ Chelsea sórí òṣùwọ̀n pẹ̀lú tí wọ́n gbá lánàá ni o, pẹ̀lú tẹ́rí tí Chelsea ń gbá lánàá, ẹgbẹ́ wọn sórí òṣùwọ̀n bẹ́ẹ̀ lábẹ́ olùkọ́ni Xabi Alonso ni. Mo ti sójú òpó lẹ̀, ó ti ń ro tótótó. Yomi Ìtòkò, ẹ̀jẹ̀ ń gbọ́n táyìn náà wí dípò Yédélé Diplomacy, ìyẹn ní gbogbo Atlanta, Georgia, 00803 232 1059, 08032321059 níbẹ̀ lójú òpó. Ẹ̀lú, ẹ̀ka àsán, orúkọ yín.
Pẹ̀lú ẹ̀ka sàn.
Ẹ káàsán, orúkọ yín. Ẹ sọ pé.
Orúkọ mi ni Babátúndé Agbájé láti Mọ́kọ́lá.
Láti Mọ́kọ́lá. Ẹgbẹ́ Chelsea sórí òṣùwọ̀n.
Bọ̀ mí, mo sì lè fún wọn bóyá bíi 60%.
50.
60%.
Ó yá, ìyókù ńkọ́?
Because torí bóyá ká sọ pé Caicedo tí ó play ní match àná yẹn, bóyá nǹkan tó, because midfield yẹn ò kò tiẹ̀ kò balance ara, àbí bóyá torí pé bóyá pattern ó play ní back three, bóyá òun ló cause ẹ̀ ni, mi lè sọ. Bọ̀ mi tí lè fi gbogbo ọ̀yà pé tí mi máa ṣe dáadáa.
Ẹ tí lè fi gbogbo ọwọ́ sọ̀yà pé Chelsea ó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. 08032321059 òun lójú òpó tí ń bẹ̀lẹ̀. Èèyàn méjì lókù tí ń gbọ́ ìpè wọn kó tó di pé mi àtàwọn èèyàn mi á wàá bẹ̀rẹ̀ rẹ̀. Tálẹ́ǹtì ń bẹ̀ ń bẹ̀. Káàsán.
Káàsán o.
Ẹ káàsán, orúkọ yín.
Orúkọ tèmi ní Akíntọ́lá.
Kí lẹ pè é?
Akíntọ́lá Bíọ́dún.
Láti?
Láti gbọ́ ọ̀rọ̀.
Ẹgbẹ́ Chelsea sórí òṣùwọ̀n pẹ̀lú ntọ́ gbá lánàá.
Màá fún wọn ní 55-45.
55-45. Ta ló ní 55 ibẹ̀?
Chelsea ló ní 55.
Kí ló dé tẹ́ fún Chelsea 55?
Ìdí ni pé ṣe mọ̀ pé Fulham náà, tẹ bá wo defence Chelsea lánàá, keeper yẹn, tó bá jẹ́ pásítọ̀ àwọn bá dáhùn lè yẹ lọ tóun tí ní defence ara, òun tí ní defence ara. So goal ti pọ̀ jù ní match, so to say.
So ọwọ́ ẹ̀yìn Chelsea yẹn kì í ṣe ń tẹ́ ẹ lè ní pé ọwọ́ ẹ̀yìn tó ti ṣe tán.
Ah, láyé láyé, mo ò lè dó ti rú wa pẹ̀lú ẹ̀yìn.
Wow, ẹ ṣeun gan láti gbọ́ ọ̀rà. Ó kú èèyàn ẹyọ kan, èèyàn kan péré ló kù. 08032321059 òun lójú òpó talent tó tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Káàsán. Hello.
Hello, ẹ káàsán sir.
Ẹ káàsán, orúkọ yín?
Hello, ẹ káàsán. Orúkọ mi ni Mr. Ọlálékan Akójé láti wáyà kébù.
Láti wáyà kébù. Ẹgbẹ́ Chelsea sórí òṣùwọ̀n.
Ẹ mo lè fún wọn ní 80 points.
Ẹ tún sọ.
Mo fún ikọ̀ Chelsea ní 80.
Ẹ fún wọn ní 80.
Mo fún ikọ̀ Chelsea ní 80.
Ok, ibo ni 20 yẹn kù sí?
Bẹ́ẹ̀ni, mo fún Fulham ní 20.
Ibo ni 20 tó kù sí?
Ẹ ibi goalkeeping department yẹn náà ni mo rí pé ó kù sí. Ṣé mo pé irú èmi làwọn, bẹ́ẹ̀ni.
Goalkeeping department.
Irú ẹni tí wọ́n ṣẹ̀ gbé wá láti Crystal Palace ẹni sí yìí, àti ilé ẹ̀ṣẹ́ ti mọ́ lọ́dọ̀ ẹ̀, orí ẹ̀ṣẹ̀ bí sínú tíìmù yẹn ni. Tó bá gbé irú ayé gbà wọn tó sìn àwọn bàjẹ́ àtìlú ni, nǹkan táwọn sọ lánàá yẹn kọ́ la máa sọ o. Nǹkan táwọn sọ lánàá yẹn kọ́ la máa sọ.
So ẹ yọ̀ǹda 80 fún wọn.
Tó ẹ̀dẹ̀ wo àárín yẹn Bẹ́ẹ̀ ni, mo yọ̀ǹda 80.
Ẹ ṣeun gan láti wáyà nkébù. Ọláníyì, ẹja wò báyìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí Chelsea gbá lánàá, àwọn kòǹsàkòǹsà méjì ò bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀ fún wọn. Àkọ́kọ́ ni Enzo Fernandez tó ń ti Caicedo. Kí ni ìyẹn kẹ message wo nìyẹn ń pass? Ṣé kí àwọn Chelsea mọ retí pé Caicedo àti Fernandez ipe wọn níṣẹ́ ṣe nínú kọ Chelsea mọ́?
No, bóyá kí n sọ pé 50-50. Olùkọ́ni Xabi Alonso, mo kàn like ẹ̀ fún nǹkan kan, ó ti ń prepare for the worst. The worst, yes, the worst tó lè ṣẹlẹ̀ ni pé Enzo Fernandez lọ. Yes, Moisés Caicedo remains, yóò dúró. And one thing tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé, àbí tèmi ń wò ní pé mi rí gbogbo journey Chelsea, mo ti sọ, mo tún fẹ́ tún sọ, the journey will not be smooth, àbí bóyá kí n sọ pé will not be soft àbí easy. Jẹ́ lóyìnbó kékeré o, the journey will not be easy. Ìrìn àjò yóò ní easy o, ṣùgbọ́n ní gbogbo ẹ̀, tá bá kó jọ, tá bá kó pọ̀ tán, it will be successful. Yes, ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ bá wò pé Chelsea ó mú Fulham, yóò kàn ná. Chelsea ó kàn mú Crystal Palace, yóò kàn ná, bíi ká máa rí bíi 8, bíi 4, bíi 5, bíi 3-0. Kò ní rí bẹ́ẹ̀. Ẹ lọ wo Xabi Alonso gan nígbà tó gbá unbeaten, àìmọye matches ló yẹ kí Xabi Alonso draw tó yẹ pé late minute goals, mo lè kà mí kà mo wo márùn-ún tó jẹ́ pé late minute goals ló fi ń win. But at the end of the day, it wasn't easy, but it was successful. So the same thing, ṣe rí ẹni lóòótọ́ lódodo, tí n bá ní kí n wo àwọn takeaways tó wà ń bẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ àná, àwa lè sọ pé torí pé mo bu 75 fún Chelsea kí n mọ́ sòtọ́ ọ̀rọ̀, Chelsea ò ní goalkeeper o.
Chelsea ò ní goalkeeper.
Chelsea ò ní goalkeeper.
Oyèbó Adé fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀.
Láti ọwọ́ ẹ̀yìn sí goalkeeper yẹn lánàá òde yìí, àkùdé díẹ̀ wọn àmì bẹ̀, pàápàá jùlọ goalkeeper yẹn. Tó bá jọ wípé goalkeeper tó jọ pé mú yányán òun ló wà ní ojúlé ni, àwọn ikọ̀ gbẹ́lú Fulham, gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, jẹ̀jẹ̀jẹ̀ tán dàbò lẹ́yìn kò ní lè ṣẹlẹ̀ pé bó ṣe ń da bí Chelsea ṣe ń da tó lọ́wọ́ iwájú Chelsea àná, ó báyìí ju ọwọ́ iwájú Fulham lọ pẹ̀lú gbogbo bọ́n ṣe ń ṣe lánàá yẹn. Aṣọ́lé gangan lèmi rí pé ó fa àkùdé ìyẹn tó dẹ̀ fi yan ìfẹsẹ̀wọnsẹ̀ Chelsea àná yọ ni pé olùkọ́ni tún lọ ọgbọ́n àtinúdá rẹ̀ sí, toró fi ọgbọ́n àtinúdá rẹ̀ wí, ó fi yọ jùlọ ṣàjùlọ fún ẹ abẹ́lú àtúnjọ wípé ó wò pé ìwọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ni nǹkan tí àwọn ń ṣe, àwọn yẹn ń gbàgbàgbàgbà, òun wò pé ẹjẹ́ ń tẹ̀ tẹ̀ bọ́ọ̀lẹ̀ fún yín. Nǹkan tí Alonso gbá ní pre-season, òun ló inject ìyẹn sínú líìgì báyìí nísìn. Fulham tó ń jọ gbá bọ́ọ̀lù lánàá tó fi di 3-2 yẹn, àwọn yẹn kàn wò àwọn kò tí Chelsea ló ti lé ní láyé top six, àwọn tá a mọ̀ pé yes, ó jẹ́ big clubs o. Chelsea ló ti gbá bọ́ọ̀lù àwọn ikọ̀ tó jọ pọ́pọ́nẹ̀ tó pé ó fọ́n níkun.
Ṣẹ́rí, tẹ́mi bá ní kí n wò níbi ìbéèrè àkọ́kọ́ tẹ̀ béèrè, ṣé Moisés Caicedo àti Enzo Fernandez, àwọn méjèèjì, ṣé ká ní pé àìstart wọn lánàá, ṣé wọ́n ń pàrokò sí ikọ̀ Chelsea? No, mi rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Tọ́lá ní ìsọ, Moisés Caicedo ṣì ń dúró nù ikọ̀ Chelsea, ṣùgbọ́n Enzo Fernandez wà ní one in one out, òun ni Enzo Fernandez wà, torí pé presently báyìí ní ikọ̀ Manchester City ṣì ń wá gbogbo ọ̀nà. Ẹ mọ̀ jágbà pé bóyá bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn oníkọ̀ Chelsea set deadline pé aago 5 o, bẹ́ẹ̀ bá gbárakùnrin o, ẹ gbọ́dọ̀ wá báyìí o, tẹ́ ẹ bá ti wá, ẹ gbàgbé ẹ̀. Àwa ń sọ ajẹ́kódi mímọ̀ pé kátàkárà ò tí ì tẹnubodò. Ẹ̀yẹ kátàkárà tọ̀dọ̀ tí yẹn lè ló ti rókè ńgbà yẹn, ṣùgbọ́n kátàkárà sì di September 1 Kó tó rókè. Tá a bá ní ká wò, ṣé olùkọ́ni ṣó fẹ́ build life after Enzo Fernandez? Yes. Ẹ jẹ́ ká wo Romeo Lavia tó bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀ lánàá. Ọjọ́ wo gẹ́gẹ́ làwọn Chelsea ti rí Romeo Lavia ní competitive game kan tó start fẹsẹ̀wọnsẹ̀? Ó tún wá start pẹ̀lú partner Reece James. Eric Reece James kìí ṣe right back mọ́ lọ́wọ́lọ́wọ́ tàwa. Reece James ó ti di midfield, ó ti di central midfielder. Òun gẹ́gẹ́ ni Reece James lọ́wọ́. Tólùkọ́ni bá lè máa tò yẹn, ó ń tó wípé tí kò bá sí Enzo Fernandez nílé o, àbí tí Moisés Caicedo tí nǹkan bá padà ṣe tó wókẹ́, tó sì súnmọ́ pé kò lè wókẹ́ fún ikọ̀ Chelsea, tí ò bá sílé, ṣáwọn agbábọ́ọ̀lù yòókù ṣé wọn ò ní lè gbáyè yẹn ni? Ó ní nǹkan tá a rí lánàá yẹn. Ní tí mo wá ní mo fi rate Chelsea ní 80%. Ṣe rí lọ́wọ́ wájú láàrin gbogbo ikọ̀ Chelsea, mo gbé gbogbo àwọn yẹn náà ní 80. Ṣe rí goalkeeper àti àwọn agbábọ́ọ̀lù lọ́wọ́ yìí, mi lè dẹ̀bi bọ̀ àwọn agbábọ́ọ̀lù lọ́wọ́ yìí, torí pé tẹ́ bá wo Lacroix, ìgbà àkọ́kọ́ rẹ̀ nínú ikọ̀ Chelsea.
Ó dẹ̀ ti ẹ̀ perform.
Ẹ ó sì perform, ṣùgbọ́n àti àwa ṣe Robert Sanchez ti ń bẹ lójú ilé fún ikọ̀ Chelsea, tó ṣe wípé eléyìí shot kan goal kan ni, shot méjì goal méjì ni. Tẹ́ bá sà ti yìn fún, ó ti dájú wípé agbábọ́ọ̀lù yóò ṣì yín lẹ̀ ẹ̀mí àwọ̀ ibẹ̀ yẹn. Mo lè rí i pé àkùdé ikọ̀ Chelsea wà. Ẹ wọ́wọ́ iwájú ikọ̀ Chelsea lánàá, mo fẹ́ lè ní àná yẹn gẹ́gẹ́ ní first competitive game tí Morgan Rogers, tí Cole Palmer àti Joao Pedro, tí wọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀gbọ́n iṣẹ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe. Ọ̀dọ́ ta ní gò mẹ́tẹ̀ẹ̀ta ti wá àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, wọ́n jọ ṣèrànlọ́wọ́ fúnra wọn tẹ́lẹ̀ tí mú gò wá. Ṣé rí àwọn yẹn gangan, ọwọ́ iwájú kan Chelsea yẹn, mi rí i pé ọwọ́ iwájú tó yẹ pé ó máa rìn jìnnà dáadáa ní sàtàwẹ̀, ṣùgbọ́n ọwọ́ ẹ̀yìn, olùkọ́ ní láti sán tòbí ẹ̀ dáadáa lọ́wọ́ ẹ̀yìn kan Chelsea.
Ẹ̀yin Chelsea, kọ́ mọ́ bá a dàbí àkùfì, òun ló já gbéra wa débẹ̀ tán kanlẹ̀kanlẹ̀. Ọ̀rọ̀ fresh money jẹ́ ẹ ti tẹ code yẹn, àwọn èèyàn ó tún gbẹ́nu sí i, àwọn èèyàn ó tún lọlé pẹ̀lú fresh money lónìí. Àwọn tí ń bẹ lé, wọ́n tún gba fresh money lónìí. Ẹ má gbàgbé pé mo ti nà sí gẹ̀gẹ́ code yẹn látàárọ̀ ipe *347*584#. Òun làwọn èèyàn fi ń tẹ code tán fi ń gba fresh money. ₦500 péré ló fi tẹ̀ ẹ́. Ṣé á bẹ̀rẹ̀? Ṣé á kọ́kọ́ yọ̀ǹda owó àkọ́kọ́ fáwọn èèyàn náà? Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé èèyàn mẹ́rin oní ògbà wo? Ẹ jẹ́ ń kọ́kọ́ yọ̀ǹda ₦25,000 náà. Ẹ jẹ́ ń kọ́kọ́ yọ̀ǹda 25, torí pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ láàmú ṣe mo sì lálejò náà lónìí ń bì í. Ọwọ́ ta ni ₦50,000 ó wàá já mọ́? Ọwọ́ ta ni ₦25,000 àkọ́kọ́ bọ̀ sí? Ẹ jẹ́ ń fi code yẹn lẹ̀. Ó lè jẹ́ pẹ́ni tí ó kọ́kọ́ gba 25,000, ó lè má ì tí ì tẹ̀ nǹkan kan báyìí, ó lè má ì tí ì tẹ̀ nǹkan kan. Ó sì lè jẹ́ pẹ́ni tó ti sọ pé tó èmi náà fowó ilẹ̀, kó jẹ́ wípé àìbáyìí mọ̀ tí ó ṣe, ẹni yẹn ti lè ṣe tiẹ̀ látàná àbí àti ìjẹta, kó kàn sì máa wò ó pé bò ní ó ṣe jẹ́. Ẹ jẹ́ ń tú code yẹn jù ú lẹ̀. Ó lè jẹ́ pẹ́ni tí ó gba 25,000 yẹn, ó kúkú jẹ́ pé eléyìí tí mo fẹ́ pè ní ó fi tẹ̀ ẹ́. *347*584# yóò gbé ọ wá ipe kó o tètè fi ₦500 sí i. So o ti gbé gbèsè? *347*584#, ó kù sí ọ lọ́wọ́. Wàá máa bájẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. Bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ gbèrú ìgbésẹ̀ bá èèyàn sọ pé ẹlẹ́dàá mi o, ajé mo pèlè, èèyàn máa ń sọ. Ajé wá jẹ́mi náà lónìí o. Ó yá, ẹja jọ bẹ̀rẹ̀. Ẹja yọ̀ǹda ₦25,000 àkọ́kọ́. Ẹja yọ̀ǹda rẹ̀, ẹja yí koto rẹ̀. Ó yá, máa bá jẹ́ sọ̀rọ̀, máa jẹnu wújẹ́wújẹ́. Máa wọlé gbọ́lá ń ọ̀la lérè. Ṣé kò ń ké bí eku, sẹ́yẹ ń ké bí ẹyẹ, sọ́mi èèyàn fọ̀n bí ọmọ èèyàn.
Ẹ káàsán, ikú dédé àkókò yìí, gbogbo bí ẹ bá ti ń láǹfààní àti mọ̀ gbọ́ mi nílé lóko lẹ́yìn odi àti gbogbo bí atẹ́gùn ìkànnì yìí bá ń fẹ́ dé. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tológun tológun. Ètò ẹgbà sáwọn náà nínà yẹ́ bàgẹ́ lọ́wọ́ lórí ìkànnì tó kilẹ̀ falafala, ìkànnì Fresh 105.9 FM, ilé orin Challenge ńbàdàn. Gbọ́láhàn Ọlálérè ló kọ́ mi.
Ó dà, Gbọ́láhàn ti dé. Ẹ wá jẹ́ ṣe ₦25,000 àkọ́kọ́. Wọ́n ti yí, ó ti ń yí o. Máa bá jẹ́, máa jẹnu wújáwújá lójú rẹ̀. Ó gbé jáde gàṣàgbà. Ta lẹni tó ní ₦25,000 yìí? Ta lẹni tó ní ₦25,000? Ta ló ní nọ́mbà yìí? Ẹ má gbàgbé pé èèyàn mẹ́rin ni ó lọlé pẹ̀lú fresh money lónìí.
Èèyàn mẹ́rin ni ó lọlé pẹ̀lú fresh money, ₦25,000 méjì, 50 50,000 naira méjì. Nọ́mbà tó parí rẹ̀ 2808, òun ni nọ́mbà ẹni tó kọ́kọ́ gba ₦25,000 àkọ́kọ́, 2808. Ẹ já pé nọ́mbà, ẹ já bọ́ sí gbòòrò. Ta lẹni tó ní ₦25,000 yìí? Ó wá kó èèyàn mẹ́ta, ₦25,000 kan, ₦50,000 méjì. Jẹ́ tún code òun pé ó tún lè jẹ́ pé wọn náà ló tún padà jẹ́wọ́ iṣẹ́. Ta tẹ *347*584#. Ẹ wá já pé nọ́mbà ẹ̀, wọ́n ti ń pè é. Ìwọ lọ́n jẹ́ kẹ́ni kó wà níbi tí fóònù rẹ̀ wà o. Ara àdúrà tí èèyàn tún máa ń ṣe nu, jẹ́ kí ẹni yìí kó wà níbi tí fóònù rẹ̀ wà. Àbẹ́ẹ̀ mọ rí nǹkan, ẹni tó fẹ́ pe nọ́mbà rẹ̀ kọ́ wá dàbọ̀lẹ̀ lórí kọ́ tó fẹ́ fi pe gangan. Àmọ́ wọ́n ti ń pè é, wọ́n ti ń pòǹtàn. 2808 ló parí tiẹ̀. Ó sì kó èèyàn mẹ́ta tá a yọ̀ǹda fresh money fún o. Ó lè jẹ́ pé ẹni tí ó gba àwòwò iṣẹ́ ó lè má ì tí ì tẹ́ kó dìṣẹ́. *347*584#. Ẹ̀lú, ẹ̀ káàsán.
Ẹ̀lú, ẹ káàsán.
Orúkọ yín?
Olùdarí Tolúlọpẹ́.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè.
Olùdarí Tolúlọpẹ́.
Olùdáre Tolúlọpẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin náà tẹ code fresh money àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹgbẹ́nu sí fresh money.
Bẹ́ẹ̀ni sà.
Ìjà wo lẹ tẹ code yẹn?
Ọ̀sán yìí náà ni mo ta sà.
Ṣe gbọ́, ọ̀sán yìí lẹ ṣe?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ mélòó lẹ ṣe?
Ẹ̀ ní 500 náà mo ta.
500 náà lẹ fi ta. Apá abo, agbègbè ebo lọ́dọ̀ yín?
Àjíà, Èjìkẹ́ ní ọ̀nà Àjíà nígbà.
Lọ́nà àjíà lọ́nlọ́n, àbẹ́ ẹ̀rọ lọ́n. Ẹ kú oríire, ọwọ́ yín ní ₦25,000 fresh money bọ́ sí, ₦500 gba ẹni pé.
Olúwo ṣe ẹ ṣe gan sà.
Ọlá ìwẹ, ẹ dúpẹ́, ẹ bẹ́ẹ̀ bá dúpẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ kan ní àwọn aláṣẹ fresh money ni, àwọn aláṣẹ fresh money lẹ́ẹ̀dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́. Ẹ rí i pé wọ́n pè yín nísìn, wọ́n gbà ká nọ́mbà yín, owó bá wọlé lọ́sọ́ láìfà láìrò látàjíà. Ẹ mọ̀ pé mo sọ, mo ní pé bọ́rọ̀ ṣe rí ìmọ̀ kọjá bẹ́ẹ̀ yẹn ṣe rò ń gbà mí. Ẹ jẹ́ kí code ó máa wọlé, ẹ máa tẹ code yẹn lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, torí pé mo láwọn àlejò. *347*584#. Àwọn àlejò mi ń bẹ́ ń bí ẹjẹ́ máa bọ̀. Bó bá jẹ́ mi nìwọ ni màá ti tètè máa tẹ code yẹn báyìí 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 báyìí. Ẹ jẹ́ ń sáré dójú ọjà náà, ẹ jẹ́ ń polówó méjì sí mẹ́ta. Ìkànnì Fresh 105.9, ilé onílà wà ń challenge ńlẹ̀ Ìbàdàn, mi ń padà bọ̀.
Ọ̀kadà TVS, kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta TVS. Ó fi gbogbo ara yàtọ̀, ó ń pàfẹ́ lórí ọ̀dà, ó dúró digbí nílẹ̀, ó dá ṣeúnṣeún. Ó ṣe bàjáde lẹ́fẹ̀ẹ́, mo mọ bí tó ti ń tà á ní factory price ní ìlú Ìbàdàn. Luko Ventures, Maria Plaza tó wà lóríta àwọn kan Apẹtẹ Ìbàdàn lẹ́ ó ti ríra o.
Iléeṣẹ́ Rúkọ Ventures, Maria Plaza tó wà lórí tàwọn tá a pẹ́tẹ́ Akufo Road ní major dealer TVS Adékìlẹ̀ alùpùpù ọ̀kadà àti kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta márùwá TVS tó ẹ̀ mọ́ Bajaj. Rúkọ Ventures ló ń ta original spare parts gbogbo wọn. Iye tí wọ́n ń gbé jáde láti factory làwọn ń tà. Ó dà kẹ́ fẹ́ tún ọ̀kadà tàbí márùwá yín ṣe kó tó padà di tuntun yàn lẹ́dínwó pátápátá. Èyí náà pẹ̀lú àwọn olóríire tó ń ra ọ̀kadà TVS àti márùwá TVS tó ẹ̀ mọ́ Bajaj products níléeṣẹ́ Rúkọ Ventures, Maria Plaza, lórí tàwọn tá a pẹ́tẹ́ Akufo Road ìlú Ìbàdàn ní kẹ́ máa bọ̀. Tẹlifon 08086595082.
Ajá wílọ́rọ̀ tí ọ̀pọ̀ dàjẹ́ ẹlẹ́gbára, àgbòmọ̀mọ̀ tá a wílọ́rọ̀ tí ọ̀pọ̀ dàgbò mọ́lẹ̀. Yímù yímù yímù, asúré tètè ò ní súré kọjá ilé, arìngbèrè ò ní sùn sẹ́bàá ọ̀nà. Mọ́ gbà wọ́n wè mọ́. Ọ̀gá dírẹ́bà, Má sì ṣe ìlòdì sí iná tí ń darí ọkọ̀ lójú pópó bí ọ̀bá ìtì ní ọkọ̀ já lọ. Àjọ tí mójútó ìbọ̀wọ̀ fún òfin ohun ìgbófinró ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Rule of Law Enforcement Authority, ní ń ké tata o. Iná lòfin kò mẹ́ni ọ̀dà. Mọ́ gbà wọ́n wè mọ́, mọ́ sì jáná tí ń darí ọkọ̀ lójú pópó. Ẹ̀mí ọ̀láàrọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o.
Tètè ò mà ní kọjá ilé.
Honeyland College Ibadan's free summer coaching. Let your child get trained in high-tech coding and robotics, high-energy swimming and aerobics, and many more at Honeyland College's free summer coaching. Coming up from 3rd of August to 28th of August 2026 from 9 a.m. to 1 p.m. daily. Venue is Honeyland College, 1 Educational Avenue, Samonda, Ibadan, Oyo State. For inquiries, call 0913 850 8445 or 0905 029 8559. Admission is still ongoing into Honeyland College, Samonda, Ibadan. Day and boarding options are available with Nigerian and British curricula. Remember to let your child attend Honeyland College free summer coaching. Call 0913 850 8445 now.
Ẹ ṣeun tẹ́ ẹ dúró tán. Ìkànnì Fresh 105.9, ilé orin la wà ń challenge ńlẹ̀ Ìbàdàn. Mo sọ fún yín pé mo ní àlejò pàtàkì. Ẹ̀lú, ẹ káàsán, ẹ mọ̀ kú dédé àkókò yìí. Ẹ káàsán.
Ẹ káàsán gbogbo lé.
Ìbà yìí.
Ẹ káàsán.
Ẹ bá ń kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ káàsán, à ń kí yín o nílé lóko, ní ẹ̀yìn odi, ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Kí yín.
Orúkọ yín?
Orúkọ tèmi ni Adùnọlá Oyèlẹ́yẹ.
Iléeṣẹ́ wo lẹ́ ń ṣojú fún?
Mo ń ṣojú fún iléeṣẹ́ Winners Golden Ventures.
Wow, Winners Golden Ventures.
Golden Ventures.
Mo mọ̀ pé bí ò bá nídìí.
Tí gbogbo ènìyàn mọ̀ sí Golden Chance Lotto.
Oh, Golden Chance Lotto.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀rí yín sí òsì.
Àtọ̀ bẹ́ẹ̀ là ń bi ní olóòtú, ẹ ṣeun. A wá fún ìkéde pàtàkì kan ni fún àwọn oníbàárà wa. A rí i pé àkókò tuntun tó láti fún wa láti tún dá padà fún àwọn oníbàárà wa bí wọ́n ti ṣe ń ṣe fún wa. So a gbé ètò wá fún yín nípa ìdíje tó ń lọ lọ́wọ́ lórí product wa kan.
Ok, product wo nìyẹn?
Lotto ni actually, but ó jẹ́ Golden Vogue la máa ń pè é.
Golden Vogue.
Vogue. Bẹ́ẹ̀ ni sir.
Bó o ní Golden Vogue ṣe jẹ́, bó o lẹ kí lẹ fẹ́ káwọn orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé àwọn àtàwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́?
Báyìí ni a ṣe ń ṣe. Golden Vogue jẹ́ ayò tí a máa ń ta ní àárọ̀. A máa ń parí ẹ̀ ní 9:15 àárọ̀. 9:15 ní tí aago 9 bá ti ré kọjá ìṣẹ́jú 15 la máa ń parí ẹ̀. So a máa ti ń bẹ̀rẹ̀ láti àárọ̀, as early as possible òun la máa ń bẹ̀rẹ̀. So Golden Vogue yẹn nìkan ni là ń ṣe ètò yẹn lé lórí.
Lẹ́ ń ṣe promo ẹ̀ lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ bá ń fẹnu sí lórí ọ̀rọ̀ Golden Vogue yìí. Bó o ní kí lẹ tún fẹ́ káwọn èèyàn mọ̀ ń pẹ́, bó o làwọn èèyàn tó jẹ́ wípé tí wọ́n tó jẹ́ pé tán gbẹnu sí ọ̀nà à ń gbà, bó o ní àwọn náà ó ṣe bó o làwọn náà ó ṣe tó fi jẹ́ pé wọ́n ó lè tètè yóò lè tètè yí àwọn náà dáadáa. Bọ̀dẹ́, ẹ káàsán.
Yeah, ẹ káàsán sir.
Orúkọ yín?
Orúkọ mi ni Williams Tobi.
Williams láti Bó o ní Golden Vogue ṣe jẹ́?
iléeṣẹ́ Golden Chance Lotto. Golden Vogue yẹn ni game lára àwọn game tá a máa ń play. Eléyìí àràárọ̀ ni.
Àárọ̀ nìkan ni?
Àárọ̀ nìkan ni, láti àárọ̀ kùtù. Ó máa Bẹ́ẹ̀ ni.
Tílẹ̀ bá ilé mọ́.
Wọ́n á close ní 9:15.
Láàárọ̀.
Láàárọ̀.
Fún gbogbo àwọn tó bá tẹ̀lé tí wọ́n bá fẹ́ ta, 9:15 ni ó close.
lọ sí Kiosk wa ni wọ́n á play ẹ ti understand. Ìpele táwọn ṣe, ó pín sí ìpele mẹ́ta. Promo yìí, ó pín sí ìpele mẹ́ta: first category, second category and third categories.
Ẹ yànnà náà pèlè yẹn.
So promo tá à ń ṣe, ó bẹ̀rẹ̀ láti 1st of August tí a wà yìí, ó máa parí lọ́n the 27th of September. Ṣé ti understand? So bọ́bá yẹn ń play, tí staker bá dọ́dọ̀ sọ́ọ̀bì yẹn pé òun fẹ́ play, gbogbo accumulated kìíní tó bá stake láti 1st of August títí wọ 27, so wọ́n máa calculate ẹ̀ papọ̀. Tó bá wọ 50,000, ó ti wọ first category nìyẹn.
Hey!
Ẹ ti understand? Tó bá wọ 50,000, ó ti wọ category alákọ̀ọ́kọ́. Tó bá wọ 100,000, ó ti wọ category ẹlẹ́ẹ̀kejì. Tó bá wọ 200,000, ó ti wọ category ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta.
So tó bá wọ 50,000 yẹn, ó máa qualify fún 300,000 raffle draw, ẹ ti understand, ticket. Tó bá wọ 100,000, ó máa qualify fún 700 raffle draw. Tó bá wọ 200,000, ó máa qualify fún 4 million. So October 1st la máa ṣe gbogbo raffle yẹn, wọ́n máa collate everything papọ̀.
Ara mi bù máa sọ. So gbogbo àwọn tó bá ti ń ta Golden Chance Lotto báyìí, So tó jẹ́ wípé tó jẹ́ pé Golden Vogue tàárọ̀ yìí ni wọ́n ń ta láti October 1st yìí títí di August 1st, ẹ má bínú, títí di ìparí on the 27 oṣù gbogbo nǹkan bá stake.
Bẹ́ẹ̀ni. Láti August 1st. 27th next month. Tó bá fi lè stake. So wọ́n máa lọ sọ́dọ̀ sub agent yẹn. Tó bá stake, ó ní QR code kan lórí ticket wọn.
Ó ti yé wọn.
So wọ́n kàn máa lọ sí scan QR, so lórí fóònù wọn. So wọ́n máa scan ẹ̀. Tó bá scan ẹ̀, ó máa gbé gbogbo details wá. Surname wà ńbẹ̀, phone number wà ńbẹ̀, ticket number yìí tó stake lọ́wọ́ sub agent yẹn. Wọ́n máa input ẹ̀, everything, phone number wọn, ṣé MTN, Airtel ló ń lò, date of birth wọn náà wọ́n máa fi síbẹ̀. Tó bá fi síbẹ̀, wọ́n á kàn submit. So láti ibi tó ti ṣe é lọ, gbogbo combination, gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, a máa rí Yes, so gbogbo ẹ̀ la máa collate láti on the 1st wọ on the 27th of next month.
lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Tẹ̀tínú oṣù àì báyìí wà á mọ̀ káwọn kan gbọ́ wa báyìí tán mọ̀ pé ẹlòmíín tún máa ń fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Ṣé wọ́n lè lọ sí gbogbo ibi tí offices Golden Chance Lotto bá wà láti lọ béèrè?
Bẹ́ẹ̀ni, wọ́n lè lọ béèrè.
Nọ́mbà wo náà tún lè máa pè yín sí?
08169.
Ẹ farabalẹ̀ pé nífa.
0816958.
Wàhálà, ẹ yanu, ẹ yanu, ẹ farabalẹ̀ pé ìṣẹ́jú yín sì pọ̀, kò sí anybody tí ń lẹ́nì kankan. Ẹ máa pè lẹ́yọ. Àwọn èèyàn gbọ́, billions of people ló ń gbọ́ ìkànnì Fresh. Ẹ ọ̀rá máa farabalẹ̀ pé báyìí.
08169585275.
Ẹ tún tún pè lẹ́ẹ̀kan sí, torí gbé ẹ fẹ́ pè tán, ẹ tún yanu.
08169585275. Fún àǹfààní àwọn tó lè scan lórí fóònù wọn, tó bá chat mi kọ́kọ́ ní i, ó ní link kan tí máa send sí wọn. So wọ́n á kàn click lórí link yẹn, so gbogbo details tó wà, tó bá ti click ẹ̀, gbogbo kíní ẹ̀ máa pump up, so wọ́n á fi details wọn sí.
Fáwọn tó bá jẹ́ pé wọ́n lè scan, pé wọ́n tún lè chat yín tàbí kí wọ́n pè yín, olójẹ́ ní pé kẹ́ ẹ farabalẹ̀ pé nọ́mbà wọn wípé káwọn náà tún lè gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lọ́dọ̀ yín. Ẹ tún nọ́mbà ń pè lẹ́ẹ̀kan sí.
08169585275.
Àǹtí, ṣé ẹ tún nìkan míì tẹ́ fẹ́ fi kún lórí ọ̀rọ̀ promo Golden Vogue yìí?
Well, nǹkan tèmi máa sọ fún àwọn ènìyàn wa ni wípé àsìkò rèé fún wọn láti jẹ àǹfààní tí iléeṣẹ́ gbé sílẹ̀ ní ọ̀pọ̀ yanturu, because ọ̀rọ̀ yìí ó jẹ́ pé bí ìwọ̀nba bó bá ṣe ta sí náà ló ṣe máa ní àǹfààní àti jẹ sí. Kò dẹ̀ ní ìgbé ì- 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 ẹ̀ ẹ̀ gbègede, àbí àná yẹn máa ń sọ Yorùbá yẹn.
Kò ní gbèdéke.
Bẹ́ẹ̀ ni sà, kò ní gbègede. So tí ẹ bá ta, tẹ bá ta lẹ́nìí, tẹ ta lọ́la, tẹ ta títí títí láti on the 1st yẹn last month yìí títí di next month, tẹ bá ṣe ń ta náà lẹ ní àǹfààní àti kópa nínú ìdíje yìí ló ṣe máa pọ̀ sí.
Jẹ̀yìn ò tún máa pọ̀ sí.
So bó bá tó bá wù yín, tẹ bá ti kópa nínú ìpè, tẹ bá ti qualify fún first category, second category, third category, ẹ tún sì lè máa ta lọ. So ẹ category kan àkọ́kọ́, ẹ lè kópa tó bí ẹ̀ẹ̀mejì, mẹ́ta. Bẹ́ẹ̀ ni, tí orúkọ yín bá dẹ̀ jáde, because raffle draw ni, torúkọ yín bá jáde lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́ta yín náà lè máa gba owó yín ní gbogbo pèké bẹ́ẹ̀ ni, ní gbogbo categories.
Bọ̀dá tún fẹ́ sọ, ẹ tún fẹ́ fi àfikún sí.
Ẹ àbọ̀ fẹ́ sọ gbogbo owó tí a gbé kalẹ̀ lórí kínní ni 125 million la gbé kalẹ̀.
Pé kí àwọn ènìyàn jẹ́
pé káwọn Bẹ́ẹ̀ni.
làwọn èèyàn ó jẹ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
One hundred and
25 million in total.
Pẹ̀lú ìpele mẹ́ta tí ń bẹ́lẹ̀, ẹ tún àwọn ìpele yẹn, ẹ tún fulú ẹ̀ díẹ̀ sí.
Category one, tó bá play 50,000, ó qualify fún 300,000.
Tán bá collate gbogbo tí tán
Wọ́n bá collate gbogbo ẹ̀pọ̀ láti on the 1st one on the 27, ó qualify fún 300,000. Category two, tó bá play 100,000, ó qualify fún 700,000 promo. Category three, tó bá play 200, ó qualify fún 4 million. Raffle draw.
Ẹ tún nọ́mbà pé kí n máa yọ̀ǹda yín.
08169.
58 52 75.
Ẹ tún mú lẹ́ẹ̀kan sí.
08169585275.
Òní nọ́mbà tán pè sí. Ẹ bá ń dágbére kí gbogbo yẹn pé ẹ mọ ẹ tún mọ retí, á tún mọ retí yín jọ mi.
Ẹ mẹ́ ṣeun, ẹ̀yin ènìyàn wa nílé lóko. Àǹfààní rèé o láti jàǹfààní yìí.
Ẹ ṣeun gan, ẹ ṣeun.
A dẹ̀ tún máa rí yín.
Ẹ ṣeun gan. Ẹ jẹ́ ń dójú ọjà, bá a bá wá padà dé ká wá nà sí gẹ̀gẹ́ rẹ̀. Wọ́n ti kéde rẹ̀, àwọn agbábọ́ọ̀lù ọ̀jẹ̀ wẹ́wẹ́ eléyìí tí wọ́n pè ní PFA Player of the Year. Ṣé ẹ mọ̀ pàṣálẹ̀ ni wọ́n kéde wọn, àwọn ti young, àwọn ti senior. Mi ń padà bọ̀.
Dasameli Nigeria Limited ti gbé àǹfààní ńlá kan wọ̀ Ìbàdàn, major distributor of Wrong Tie Wood, ọ̀gá Abuja warehouse. Ǹjẹ́ gbogbo ẹ̀yin furniture makers, contractors tó fẹ́ fi mini board dára bíi MDF, HDF, JB board àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún wardrobe ìgbàlódé ní yàrá, cupboard tó gúnrégé pẹ̀lú stools, kitchen cabinet, bed frame, doors, office tables, student chairs and lockers. Àwọn ilẹ̀kùn, tábìlì, cupboard, electric gadget tá a bá kàn tán tí ò ní máa mi gbàgọ̀gbàgọ̀. Iléeṣẹ́ Dasameli Nigeria Limited ní ẹ ti ra wood tẹ́ fi ṣe Wrong Tie board ti Nàìjíríà yìí strong kakaraka ju ti imported lọ. Kì í sán, kì í yìnrìn, kì í rún wúlúwúlú bíi bisikí. Bẹ́ẹ̀ ni kì í fa mímú wúwo de gbìnrín. Bó o fẹ́ rojúlówó Wrong Tie wood, Wrong Tie plate, ceramic plate and take away plastic, particle board, marine board, PVC marine board, high gloss MDF, high gloss HDF, HDF plywood, block board, cover board, flutter panel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dasameli Nigeria Limited ní kọ́ tẹkọ̀ létí kó lọ. Ìbàdàn office, number 18 Kúmọ̀pàyí Road, Olódó Garage, Ìbàdàn, lẹ́bàá Madrasa Islamic School. Telephone 07067532700 tàbí 09041109046. Major distributor ni wá o. Síbẹ̀ a sì ń wá alágbàtà kárí Nàìjíríà.
Ṣìkìṣìkì máàmì owó dé. Fresh Money ló ń jẹ́ bẹ́ẹ̀. Kó kàn fi 500 àpérè tayọ oríire kó jẹ́ gbẹ̀lẹ́gbẹ̀ owó tabua ṣàkódùn kẹ́. Fresh FM raffle yẹn o. Tí iléeṣẹ́ wa Fresh FM Nàìjíríà. Ó yàtọ̀ jù. Jojúmọ́ ló ń sanwó fún kẹ́ẹ̀mọ́ èèyàn tó ń ta tó ń jẹ. Kọjú 500 àpérè sí lọ́wọ́ kan kó jẹ Fresh Money. Owó túlù bí àwàdà bí eré kìsì nínú àkáǹtì rẹ̀. Ó fẹ́ tàbá ìkó jẹ. Kàn sí wẹ́bsáìtì wa www.freshmoney.ng, www.freshmoney.ng tàbí kó tẹ *347*584#, 347*584#. Lẹ́yìn èyí tẹ iye owó tó fẹ́ fi ta. Wàá gba mẹ́sẹ̀gì ayọ̀ lórí SMS fóònù rẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Láì látàtì, ìwọ ló kàn tó máa sórí eré gbà bẹ́ẹ̀. Owó tó fi tábà ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni wàá ṣe láǹfààní láti jẹ owó gọbọi. *347*584#, *347*584# ní general code tẹ́ ẹ lè tẹ̀ fún gbogbo rédíò station wa jákèjádò. Tó bá ṣe pé Fresh FM Ìbàdàn ló ti fẹ́ ta, tẹ *347*3584*1#, tẹ *347*3584*1#. Tó bá dẹ̀ jẹ́ pé Blast FM Ìbàdàn ló ń gbọ́, tẹ *347*584*2#, tẹ *347*584*2#. Tiwantiwa rédíò Ìbàdàn, tẹ *347*584*5#, tẹ *347*584*5#. Má ṣàfihàn, tètè tayo oríire Fresh Money báyìí kó o ráyọ̀ kẹ́rì ó pẹ̀ kẹ́rẹ́. Fresh FM Raffle, powered by July First Gaming and Entertainment Limited and licensed by the Oyo State Lottery Board. Ọmọ tí o bá ti tọmọ ọdún 18 ọmọ tayò yìí o. Play responsibly.
Ajá balẹ̀ tó ń gbóná fẹlifẹli.
Ó yẹ ṣé tẹ́ ẹ dúró tó mọ̀nà ká lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nínú kọjá agbábọ́ọ̀lù Real Madrid. Ọ̀rọ̀ tí ń jẹ bí ọ̀rọ̀, ó ṣeé ṣe ó jẹ́ pé ọmọ agbábọ́ọ̀lù láàrin gbùngbùn ni ààrẹ ìyẹn Tchouameni, ó jẹ́ pé yóò di gbogbo ẹrù rẹ̀, yóò fi kọjá agbábọ́ọ̀lù Real Madrid lẹ̀, torí pé òun àtàwọn ìgbìmọ̀ kọjá agbábọ́ọ̀lù fún wa, ọ̀rọ̀ tí ń lọ láàrin wọn. Ó sì ṣeé ṣe ó jẹ́ pé láàrin òní sọ́la ó ní ti Tchouameni yóò lọ darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù fún wa, torí pé ó ti sọ fún olùkọ́ni Arbeloa ipe yes, òun ṣetán láti wá darapọ̀ mọ́ wọn. Ẹ̀yin tí Fresh Money, ẹ̀já tún yọ̀ǹda ₦25,000 ká tó wá yọ̀ǹda 50 50,000 naira méjì. Ó já ti fẹ́ yí àti fẹ́ yí, ó ti bẹ̀rẹ̀. Ẹ máa bódì sọ̀rọ̀, ẹ máa bódì sọ̀rọ̀, ẹ máa bájẹ́ sọ̀rọ̀. Ó ti gbé dé. Ẹnì kejì tí ó tún gba ₦25,000, ó ti gbé dé. Hey! Ohun tó parí nọ́mbà rẹ̀ 4444, 4482 ló parí nọ́mbà onítàn. 4482 òun ló parí nọ́mbà ẹ̀ nìyẹn. ₦25,000 nìyẹn. Ẹ wá já lọ sórí ₦50,000. Ẹ máa bí ẹ máa bá jẹ́ sọ̀rọ̀ sẹ́.
Money ni ẹ máa bá jẹ́ sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé mo sọ wípé mo ní ó máa ṣe é ṣe ń gbà mí kó jẹ́ wípé ẹni tó ti sọ̀rọ̀ tínú lówó padà já mọ́ lọ́wọ́, àbẹ́ni tí ò tiẹ̀ fọkàn sí i. Wọ́n pè yín nísìnyí, ẹja bọ́tọ̀ ń sọ̀rọ̀ ibi ó wà, ìgbà wo gangan ló ta fresh money yẹn, ẹja bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn rẹ̀ ká lọ yọ̀ǹda 50 50,000 naira méjì, ₦25,000 ẹlẹ́ẹ̀kejì rèé. Ojú òpó ti ń lọ, ṣé ẹ ti mọ kóòdù yẹn? Ṣé ẹ ti mọ kóòdù rẹ̀? Ojú òpó ti ń kọjá lọ sọ́dọ̀ ẹnìyẹn, ojú òpó ó ti ń kọjá lọ sọ́dọ̀ onítọ̀. Kọ́lọ̀ ń jẹ́ ó gbé, kọ́lọ̀ ń jẹ́ ó gbé, kọ́lọ̀ ẹ ó gbé o. Ẹ̀lú, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Yes sir, ẹ káàsán.
Orúkọ yín?
Tìjàní Ahmed Ọláwálé ló kọ mi.
Tìjání Ahmed Ọláwálé.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn náà ta fresh money ni?
Bẹ́ẹ̀ni.
Kí ni nọ́mbà tẹ, kí ló parí nọ́mbà yín tẹ́ fi ta? Nọ́mbà wo ló parí nọ́mbà yín?
4482.
4482. Agbègbè ibo lọ́dọ̀ yín fa?
Ọ̀nà Apẹtẹ ni mò ń gbé.
Apẹtẹ lẹ́wà.
Apẹtẹ ni mò ń gbé bọ̀, Òkè Àdó ni mo wà lọ́wọ́.
Òkè Àdó lẹ́wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Hello, ẹ má mọ̀ ṣe tí ò dáa. Hello.
Hello, mo dá yín lóhùn, mo gbọ́ yín o.
Ẹ má ṣe tí ò dáa o. Naam, ẹ yá pápápá, ẹ mélòó lẹ ta fresh money yẹn?
Ẹ̀ẹ̀kan péré náà mo ta. Ṣé ẹ ṣe bá wọn sọ̀rọ̀ náà mo ta.
O tí mo ní pé ẹ máa bá jẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Gègé ẹ kú oríire, ẹ ti jẹ 25, ẹ ti ní ₦25,000 láti fresh money. Wọ́n pè yín nísìnyí, wọ́n béèrè àká nọ́mbà yín. Bó ti ṣe lọ nìyẹn. Ìkànnì fresh náà ń pè bí fresh money ní bìzà ń gbòòrò. Ẹja tún wá lọ, ẹja ré kọjá lọ sọ́dọ̀ ní ₦50,000. Ẹja yí koto rẹ̀ tààtún ní ₦50,000 ó bọ́ sí lọ́wọ́. Ó ti bẹ̀rẹ̀, wọ́n ti ń yí, ẹ̀ mọ́ bájẹ́ sọ̀rọ̀, ẹ dórí yín mú. Ó ti gbé dé, ó ti yí, ó ti jáde tán. Ẹ kí ló parí nọ́mbà yìí? 28 kọ́ yìí àbí 20? Kí ni mò ń wò yìí? Kí ló parí nọ́mbà yìí? 2451 òun ló parí nọ́mbà yìí. 2451 òun ló parí nọ́mbà yìí. Ẹ wá jáde kọjá lọ sọ́dọ̀ onítàn, ₦50,000 ni. Ẹni tẹ́lẹ̀ bọ́ sọ́dọ̀ rẹ̀, ₦50,000 ni. Wọ́n lọ́n. Ẹlòmíín wà ní ọjà kan lálẹ́ láti bí kinní kan gan. Ẹ jáde kọjá lọ sọ́dọ̀ onítàn, ẹ jáde kọjá lọ sọ́dọ̀ wọn, kọ́lọ̀ ń jẹ́ kí àwọn náà gbé fresh money, fresh money. Lẹ́yìn 50,000 lé okùn 50,000 ẹyọ kan sí i. Àyìpé tí ń ré kọjá lọ sọ́dọ̀ ń tàn, ìpè tí ń ré kọjá lọ, kọ́lọ̀ ń jẹ́ wà nídìí fóònù ni o, kọ́lọ̀ ń jẹ́ wà nídìí fóònù, kọ́lọ̀ ń jẹ́ kó ń tọ̀ ń wà ń bẹ̀. Ẹ wà ń bẹ̀ o, ẹ wà ń bẹ̀ o. Ẹ mọ̀ káàsán ẹ o, orúkọ yín?
Ọláńjílé Yusuf.
Kí lẹ pè é?
Ọláńjílé Yusuf.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò.
Ọláńjílé Yusuf. Ọláńjílé Yusuf.
Apá abolẹ̀ wà?
Ọmí náà ni, ọmí.
Ọmí Àdìo.
Ọmí Àdìo ni o.
Ẹ mélòó lẹ ti ta fresh money?
Wàláì, mo jẹ jẹ́ bí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ program ni o. Bẹ́ẹ̀ pé nọ́mbà ẹ̀. Wàláì.
Ẹ sọ pé lọ.
Ọlọ́run.
Bí mo ṣe ń pè lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tí mo sọ pé kẹ́ ẹ máa bá jẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ bí ń pè é ni o.
Èló lẹ fi ta?
500 náà.
Èló mo wá nípa ẹ̀jẹ̀ nísìnyí?
Lórí ẹ̀gbẹ́ ní wàásù.
Ó dàbí pé mo ní wàsó àbí mo ní wàsó?
Wàsó, wàsó.
₦50,000.
50,000.
Pẹ̀lú ₦500.
Àbí náà.
Ọmọ wọ́n pè ní wọ́n pè yín nísìnyí. Wọ́n bá ti pè yín, wọ́n béèrè àká nọ́mbà yín. A jẹ́ pé ọwọ́ yín ni fresh money ₦50,000 àkọ́kọ́ ọwọ́ yín ló bọ́ sí. Ẹ jẹ́ lọ bí ẹlẹ́ẹ̀kẹrin. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀. Ẹni sùúrù, ẹni sùúrù náà, ẹni sùúrù, ẹ̀ mẹ́ẹ̀tì yìí. Ó lè jẹ́ pé ẹnìkan bẹ tó jẹ́ wípé ó náà ò tí ì ta. Ẹnìkan náà lè wà tó jẹ́ pé ó náà ò tí ì kóòdì ẹ̀. Ẹnìkan náà lè wà tó jẹ́ pé ó náà mọ̀ wòye pé àbẹ́mi ni ó bọ́ sí. Ẹ jẹ́ ń fi Àǹfààní ẹjẹ́ àǹfààyè ṣẹ́jú kan sí méjì ilẹ̀ sọ ti mú bẹ́ẹ̀ ṣoṣẹ́ wọn náà ti tẹ̀ sáré tẹ́ kóòdì. *347*584#, *347*58#. Ó lè jẹ́wọ́ wá fi ajé tì í, ajé mo bọ́ ní gbólóǹjó jẹ́ mi. Ó wàá fẹlẹ́ ẹ̀dá rẹ̀ sí pé èmi lágbájá ọmọ lágbájá, ₦50,000 ẹjọ́ bọ́ sí mi lọ́wọ́. Ẹja yìí. Ó ti ń lọ, ó ti ń lọ, ó ti ń lọ. Máa bẹ́lẹ́dà rẹ̀ sọ̀rọ̀, ó ti ń lọ, ó ti ń lọ, wọ́n ti ń yí gẹ́gẹ́. ₦50,000 fún nọ́mbà tí mò ń wò yìí. Fresh money ni. Èèyàn ti wọlé. Kí ló parí nọ́mbà rẹ̀? 0414 òun ló parí nọ́mbà rẹ̀. Ẹjá bọ́ sójú òpó lọ́hùn, ẹjá lọ pọ́ńtàn. Ta lẹni tí ₦50,000 lè tún bọ́ sí lọ́wọ́? Wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ń pe nọ́mbà rẹ̀ báyìí. Wọ́n ti ń pe nọ́mbà, wọ́n ti ń pe nọ́mbà, wọ́n ti ń pe nọ́mbà. Ta lẹni tẹ́lẹ̀ tún bọ́ sí lọ́wọ́ o? Ta lẹni tó bọ́ sí lọ́wọ́? Ẹ̀ ta ló ń tọ̀ ọ́n? Ọmọ ta lẹnu tọ̀ ọ́n? Wọ́n ti ń ré kọjá lọ, wọ́n ti ń pe nọ́mbà rẹ̀. 0414 òun ló parí nọ́mbà ẹni yìí, 0414. Kọ́lọ́njó gbé, kọ́lọ́njó wà pẹ̀lú fóònù rẹ̀. Ta ló ń tọ̀ ọ́n? Ta ló ń tọ̀ ọ́n? Ó ti ń ré kọjá lọ o. Àìbámọ̀ kọ́lọ́mọ́ wàá jẹ́ pẹ́ ní kó má jẹ́ wípé yóò fi nọ́mbà lẹ̀ tí.
Hello.
Hello.
Ọba gbogbo wọn.
Hello. Orúkọ yín?
Martins Adéṣe Adéọ̀kín.
Martins kí lẹ pè é?
Ládéọ̀kín.
Aládéọ̀kín, Martins Aládéọ̀kín sóò lórúkọ yín?
Bẹ́ẹ̀ni sà.
Agbègbè ibo lẹ wà yìí?
Agbègbè Kọ́lá.
Kúọlá, ìbọn Kúọlá yẹn wà. Ẹ ok, ọ̀nà bíi ọ̀nà apá bíi. Nọ́mbà wo ló parí nọ́mbà yín yẹn náà?
0414.
Òun ló parí nọ́mbà yín.
Bẹ́ẹ̀ni sà.
Ó ń kọ́kọ́ ṣe bí pé ẹ mọ̀ wò pé àbẹ́mi ni pé ṣé kinní yóò bọ́ sápò mi báyìí?
Lọ bẹ́ẹ̀ ṣe ní ká máa ṣe, ká máa gbàdúrà, ká máa fọwọ́ ra orí wa pé ajé ń tọ̀ mí wá, ajé tọ̀ mí wá, bẹ́ẹ̀ ni mo ṣe o bàbá.
Lẹ́yìn náà bá ń pariwo ajé mo pè lónìí.
Mo bá ń pariwo pé ajé tọ̀ mí wá, ajé tọ̀ mí wá.
Ní ₦50,000 ló bá wọlé tọ̀ yín wá nínú yàrá tẹ́ wà yìí.
Ọlọ́run aláàánú gbọ́.
Ẹ mélòó lẹ ta? Ẹ mélòó?
Ẹ mo ṣe mo ta ẹnìkan, mo ta lé ẹ mo ta lánàá.
Ẹ tún sọ, mélòó lẹ ta lánàá yẹn?
Ẹ ọ̀kan ni mo ta lánàá, ẹ ọ̀kan náà ni mo ta lẹ́nu.
Ẹyọ kan náà lẹ ta lónìí. Ajé bá wọlé dé pẹ́ ₦1,000, ẹ bá fi gba ₦50,000. Ajé mi náà pè ọ́ lónìí, wá wá mi kàn. Bọ́lá àgán mi rí mi ó wà pé kí ló dé, kí ló dé? Wọ́n pè yín, wọ́n pè nọ́mbà yín nìsín, wọ́n sì gbà ká nọ́mbà yín. Fresh money níṣẹ́. Ẹ jẹ́ mọ́ lọlé, ọjọ́ tí kò wá ń papá mọ́ra. Ọlá àlàwọ̀ àti yín lápadà jọ pàdé. Ẹ má bínú, ẹ ṣeun tẹ́ ẹ dúró tán o, ẹ ní la fún.
Stop, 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 ṣe bẹ́ẹ̀ jọ ọmọ ikú Fresh FM 105.9 yan Pàṣẹ Police òun láyé ń gbọ́ tó mi ilẹ̀ tètè jó Music House ní Ìbàdàn ní challenge náà àgbẹ̀ bá àgàgà.
Fresh FM nìbàdàn la wà.
Ṣìkìṣìkì máa ní owó dé. Fresh money ló jẹ́ bẹ́ẹ̀. Kó kàn fi 500 àpérè tayọ oríire kó jẹ gbẹ̀lẹ́gbẹ̀ owó tabua ṣàkódùn kẹ́. Fresh FM raffle nìyẹn o. Tí iléeṣẹ́ wa Fresh FM Nàìjíríà. Ó yàtọ̀ jù. Jojúmọ́ ló ń sanwó fún kẹ́ẹ̀mọ́ iye èèyàn tó ń ta tó ń jẹ. Kọjú 500 àpérè sí lọ́wọ́ kan kó jẹ fresh money. Owó túlù bí àwàdà bí eré kìsì nínú àkáǹtì rẹ̀. Ó fẹ́ tàbá ìkó jẹ. Kàn sí wẹ́bsáìtì wa www.freshmoney.ng, www.freshmoney.ng, tàbí kó tẹ *347*584#, 347*584#. Lẹ́yìn èyí, tẹ iye owó tó fẹ́ fi ta. Wàá gba message ayọ̀ lórí SMS fóònù rẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Láì látàtì, ìwọ ló kàn tó máa sórí eré gbà bẹ́ẹ̀. Owó tó fi tá bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni wàá ṣe láǹfààní láti jẹ owó gọbọi. *347*584#, *347*584# ní general code tẹ́ ẹ lè tẹ̀ fún gbogbo rédíò station wa jákèjádò. Tiwantiwa Rédíò Ìbàdàn, tẹ *347*584*5#. Tiwantiwa Rédíò Ìbàdàn, tẹ *347*584*5#. Má ṣàfihàn, tètè ta yorí rẹ Fresh Money báyìí kó o ráyọ̀ kẹ́rì ó pẹ̀ kẹ́rẹ́. Fresh FM Raffle, powered by July First Gaming and Entertainment Limited and licensed by Lottery Board. Ọmọ tí o bá ti tọmọ ọdún 18, ọmọ tayò yìí o. Play responsibly.
Ajá balẹ̀ tó ń gbóná fẹlifẹli.
Stop, stop, stop ṣe bẹ́ẹ̀ jọ ọmọ ikú Fresh FM 105.9 yan Pàṣẹ Police òun láyé ń gbọ́ tó mi ilẹ̀ tètè jó. Music house ní Ìbàdàn ní challenge náà àgbẹ̀ máa bá àgàgà.
Fresh FM nìbàdàn.
Fresh 105.9 FM, your feel good radio.
I can't do it by myself. I can't make it on my own. Oh. Day by day, yeah. Lord, those three things I pray. To see you more clearly, love you more dearly, follow you more nearly, day by day. Keep me in touch with you, Lord. You are all I have. Help me know you more and more. This is my heart desire. Help me, Lord, help me, Lord. It's only with you I can win. You are my champion. Day by day, yeah. Lord, those three things I pray. To see you more clearly, love you more dearly, follow you more nearly, day by day. Ooh, help me, Lord, help me, Lord. Ooh, Lord, I need you, Lord, I wanna know you more. Lord, I need your grace. I can't do it by myself. I can't make it on my own. Day by day, yeah. Lord, those three things I pray. To see you more clearly, love you more dearly, follow you more nearly, day by day. Keep me in touch with you, Lord. You are all I have. Help me know you more and more. This is my heart desire. Help me, Lord, help me, Lord. It's only with you I can win. You are my champion. Day by day by day by day by day.
Fresh 105.9 FM, your feel good radio.
3, 2, 1.
Stay tuned for the news on Nigeria's most listened to radio station, Fresh 105.9 FM.
It's 1 o'clock. This is the global update on Fresh 105.9 FM, Ibadan. I am Lulu Fatoju. In the headlines, federal government governors urge Muslims to uphold Prophet Muhammad's teachings. Analyst questions Governor Makinde's absence at Ijebu-Ode Ibadan flag off. On the foreign scene, Iran vows to resist sweeping new U.S. sanctions. Russia warned of rising tension with UK over missile support for Ukraine. In sports, Ethiopia bids to host 2028 AFCON first time in over 50 years. Details of these and more in a moment. The federal government, state governors and other stakeholders have felicitated Muslims on the 2026 Eid al-Maulud celebration, urging them to uphold the virtues and teachings of Prophet Muhammad. The calls came as Muslim faithful across the country marked the birth of the Prophet, with leaders emphasizing the importance of peace, unity, Tolerance and compassion. In Oyo State, the acting governor, Barrister Bayo Lawal, urged Muslims to reflect the exemplary life and teachings of Prophet Muhammad in their daily interactions. Eid al-Maulud is celebrated annually on the 12th day of Rabiul Awwal, the third month of the Hijri calendar, to commemorate the birth of Prophet Muhammad and the holy city of Makkah. Moving on, the Oyo State government has announced plans to commence a house-to-house enforcement initiative aimed at curbing indiscriminate dumping of refuse across the state. The Commissioner for Environment and Natural Resources, Honorable Ademola Aderinto, disclosed this while speaking on Fresh FM's Situation Room. Honorable Aderinto said the enforcement exercise will begin on September 1, 2026, adding that every resident is expected to have a waste bin as part of measures to improve compliance with proper waste disposal practices.
We are where we are currently. It will be the way to really solve the problem that we have at hand. It's not about the cosmetic solution. It's about dealing with the problem from the root. We understand that the reason why we still have waste coming to open spaces, public spaces, medians, is largely because our people are not complying with the strict waste disposal laws of the state. And the first question is, do you have a place where you keep your solid waste?
The commissioner said the ministry is working with a team of competent personnel committed to ensuring effective implementation of the initiative, urging residents to cooperate with the government. Meanwhile, callers who participated in the program urged the commissioner or the commission to adopt sustainable strategies and policies in tackling indiscriminate waste disposal.
I know the government is trying all they could, but the enforcement is where the problem is. And one day I was thinking that is it possible to, for instance, the last caller mentioned Old Ife Road around Gbagi Market. Is it possible to hold those in the Iyaloja, Babaloja, those in control of the market responsible, and then in residential area, the landlord association in those areas, if there is a way they could be held responsible, maybe.
Elsewhere, public affairs analyst Dr. Majima has commended the federal government's efforts to improve critical infrastructure, particularly road networks, saying such projects are essential to socio-economic development and shared prosperity. Dr. Majima made the remarks following the flag-off of the reconstruction and dualization of the 56.5-kilometer Ijebu-Ode Ibadan Road, an event attended by Ogun State Governor Dapo Abiodun, Minister of Works Dave Umahi, the Olubadan of Ibadan Land, Oba Rashidi Ladoja, and other stakeholders from Oyo State. But Governor Seyi Makinde was absent, with no representative sent on his behalf. Speaking on Fresh FM's Freshly Pressed, Dr. Imajima said the governor's absence could be interpreted as a deliberate attempt to undermine the Oyo State government or slight the office of the governor.
Absence of the Oyo State governor, who ought to have played a major role, knowing that this project begins from the state he superintends over. Yes, we know that the governor is vacation, but there is a governor. I think that's, I would buy the idea or the viewpoint that many Nigerians will hold this time, and it is that this is deliberate attempt to undersize or underrate against Governor Seyi Makinde of Oyo. This action can be correctly interpreted to deliberately spite the person, the office, and the personality of the governor of Oyo State.
Dr. Imajima also questioned comments by the Olubadan of Ibadan land regarding the decision to return the favor of the project to President Bola Tinubu.
He didn't tell us how the favor will be returned in 2027. We could figure it out that he's talking about presidential election. So let's leave Baba to his decision. I know that Baba has just one vote. Yes, he has a lot of influence on several other persons' votes. He can do that. But it's up to Nigerians to decide. It's up to Seyi Makinde's camp to decide how this will run. But let's allow Baba to just stick to his opinion. However, if we interpret or look at this story in toto, we would conclude that if a way of paying back in 2027 is to vote for President Bola Ahmed Tinubu, then Oyo State Seyi Makinde is a goner.
Dr. Imajima also expressed concerns over the estimated 297 billion naira cost of the road project, describing infrastructure development as one of the areas where public funds are allegedly squandered by government officials.
The cost of that project is a 297 billion naira plus project, a 56-kilometer road. 1 kilometer of road going by this figure is at least 5 billion naira. Huh? So I am asking myself, okay, is it about the massive devaluation or depreciation of the value of naira? So if this is the reality, then this is the federal government admitting inadvertently that money given to governors might not be able to do very much, but you can do some things. Could predict that politicians could behave this way, but I don't know how to explain spending more than 5 billion naira on a kilometer of dual carriageway. Road construction projects, infrastructural development is one major way that people in government have legitimate means of siphoning state fund.
You've been listening to the Global Update on Fresh 105.9 FM Ibadan. The news continues shortly. Thanks for staying tuned. Now on the foreign scene. Israeli forces have carried out a series of airstrikes across the Gaza Strip, killing at least 7 people and injuring several others. The desalination plant and a warehouse used to distribute humanitarian supplies were among the sites hit in Deir al-Balah, while a mosque was struck in the Sheikh Radwan area. The latest attacks came after Israel issued evacuation orders for 4 areas across Gaza, including locations that had previously been designated as safe under the ceasefire. Palestinians in Gaza have expressed growing concern that the continued strikes are undermining the ceasefire and could trigger a wider resumption of Israeli military operations across the territory.
Zalman gone to the hill area where Israeli forces raided the Askar camp and the surrounding area. These raids happen all the time. This wasn't the first or the second time this happened. Every time the Israeli forces enter, one or more people are killed.
There's no ceasefire, there's nothing, there's nothing. Our lives are destroyed, our youth are destroyed. What can we do? We want solutions, we want to live in peace. I see these things, people torn into pieces, we die, our morale is destroyed.
Iran has said it is confident it can withstand expanded U.S. sanctions after Washington announced an economic D-Day against the country. During a press conference, U.S. Treasury Secretary Scott Bessent said the new measures were the greatest financial offensive ever, warning that any country doing business with Iran would also be isolated.
No one is above the reach of U.S. sanctions. That if they facilitate transactions and are part of the ecosystem that turns Iranian oil into money, into repression, they will be targeted.
But Iran's economy minister Ali Madanizadeh said Tehran was fully prepared and predicted the sanctions would lead to another defeat for the U.S. He said major partners like China and Russia had not accepted the U.S. measures, and he expected other countries to resist them as well.
A terrorist attack against us. We have our own tools as well. We know how to play the game. This time they should no longer think that we will remain on the defensive. They should also expect an attack from our side.
Elsewhere, Russia has warned of growing tensions with the United Kingdom after London agreed to provide Ukraine with previously classified blueprints to help it manufacture more effective long-range missiles. British Prime Minister Andy Burnham visited Kiev on the anniversary of Ukraine's independence from the former Soviet Union, where he announced the transfer of technical details for components used in cruise missiles. During the visit, Burnham compared Ukraine's resistance to Russia to the Allied effort to defeat Nazi Germany and pledged continued British support for Kiev.
Providing that backup support, and this is technical support going with what we've been doing from the very start, and we'll continue to do that. Nothing will change that. Who started the fire? That's the question, isn't it? Ukraine did not do that. Russia began this illegal invasion, and that is absolutely clear, and they could stop it at any given time.
However, Russian President Vladimir Putin's spokesman, Dmitry Peskov, accused Britain of becoming directly involved in the conflict on Ukraine's side and undermining efforts to reach a peaceful settlement to the war. Still on the foreign scene, the United States has removed Syria from its list of state sponsors of terrorism after 47 years.
The decision, announced by U.S. Secretary of State Marco Rubio, was made in recognition of what the U.S. described as positive steps by the Syrian government to distance itself from international terrorism. The move marks a major shift in Washington's policy towards Syria and President Ahmed al-Shara, a former militant who once had a U.S. bounty placed on him because of his leadership of an Al-Qaeda-linked group. Syrian Foreign Minister Assad Hassan al-Shaibani welcomed the move, describing it as a historic step. And now talking sport, Ethiopia has officially submitted a bid to host the African Cup of Nations in 2028, which will mark the country's first time staging the tournament in more than 5 decades. The country last hosted AFCON in 1976 and is now seeking to bring the tournament back. However, Ethiopia's bid faces significant security and logistical challenges, including renewed tensions between the federal government and the northern Tigray region. Meanwhile, Mali, Niger, and Burkina Faso, which are currently battling deadly violence from jihadist groups, have also expressed interest in jointly hosting the 2032 AFCON. Before we end the global update on Fresh 105.9 FM Ibadan, here's a recap of the main stories. In the news, we told you that the federal government, state governors, and other stakeholders have felicitated Muslims on the 2026 Eid al-Maulud celebration. On the foreign scene, we told you that Russia has warned of growing tensions with the United Kingdom after London agreed to provide Ukraine with previously classified blueprints to help it manufacture more effective long-range missiles. And finally, in sports, we told you that Ethiopia has officially submitted a bid to host the African Cup of Nations in 2028, which will mark the country's first time staging the tournament in more than 5 decades. That's the global update on Fresh 105.9 FM Ibadan. The editor is Oluwabumi Olawumi with the assistance of Esther Ibironke. I am Lulu Fatoju. Good afternoon.
Depend on us for the best of news, sports, and mind blowing conversations every day, all day on Fresh 105.9 FM Ibadan. Professionalism nurtured by